Níbi tí ọ̀rọ̀ gbé dé dúró báyìí, Elédùmarè ti bá wa ṣe débi wípé Olúalọ́ ò ní option kankan mọ́ ju wípé ó gbọ́dọ̀ wá sọ fún ìjọba through àwọn ọlọ́pàá pé à òun báyàwó òun jà ní o, ọ̀ nǹkan kan ṣe ní o, ọ̀ báyìí báyìí bá Olúalọ́. Mo dẹ̀ lọ bá Olúalọ́, mo sì ní voice note yẹn lọ́wọ́. Ẹ jọ̀ọ́, Mr Prophet Olúalọ́, mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́. Gbogbo yín dẹ̀ gbọ́ response tó Olúalọ́ fún mi. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá wà lókè, ẹ bá wà mute, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú. Thank you so much, Funpet, for sharing. Now, mo dẹ̀ lọ bá Olúalọ́, ẹ gbọ́ response. Ah, mo wà ní program kan ni láàrin wọn náà, program ní ṣá. Ṣé Olúalọ́ ló pa Jésù ni? Ṣé family Olúalọ́ látèkìtì ló pa Jésù ni? Ẹ̀yin ẹ jẹ́ ká máa bá à ń wá odidi ọmọ ẹ Ìyá Ìjẹ̀ṣà ń sunkún, ìwọ ló ń ṣe program. How can those prayers be acceptable unto the true God? Ìmọ̀ ìwé ìrìnnà Italy Yorùbá. How do you mean you want to hear me live? Yeah, you can do that if you want to. You want to pass across, you can do it. Now, what am I saying? Ah, program ni the same excuse tó fún Uncle Lanre Lawansin. Àlàyé, jẹ́ ká sọ̀rọ̀. Ok, ìwé ìrìnnà Yẹ́misí àti ti tàwọn ọmọ, jọ fún mi tí mo lè wá, mo ní diplomatic visa, mo lè travel lọ wò wọ́n. Àfi tí Olúalọ́ bá máa send yìí tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀. This is family Yẹ́misí Òbí. Àfi tó bá máa send ẹ̀ lọ́la, wà wá post, àwa lóun ṣe program lọ́wọ́. Ok, ńgbà tí mo dẹ̀ ti rí pé route, meanwhile, etí ọba ń lé, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Ayọ̀mídé kò ṣàyọ̀mídé. Meanwhile, Sister Maureen ti wà lórí case Olúalọ́ rí some years ago. Bóyá tá ẹ̀yẹn sísìn, Ọlọ́run fún un ní oore ọ̀fẹ́ pé come, lọ yíwà padà, lọ ronú pìwàdà. Tó o bá tiẹ̀ ro nǹkan kan ló ti kú ti tèmi lórí igi àgbélébùú. Ṣé ká wá sọ wípé òótọ́ ni pé ìkà ò kì í gbọ́ àlọ́? How can you love Jesus? How can you love the Bible? How can you love the fact that you want to go to heaven and be in support of the wickedness of Olúalọ́ concerning ipò tí Ìyá Ìjẹ̀ṣà wà lẹ́ni pẹ̀lú àwọn family Ìyábọ̀? How do they match? How? I have never accused Olualo. I have never defamed his character. I have never even said any derogatory thing against him. Simple question on behalf of Ìyá Ìjẹ̀ṣà, torí ẹni tó gbé ẹjọ́ yẹn wá fún mi pé ẹjọ́, ṣé mo lè bá Ìyá Ìjẹ̀ṣà sọ̀rọ̀? Ṣé mi play voice note wá fún yín ni? Nígbà tẹ́jọ́ ìbẹ̀rẹ̀, because ẹ rò pé ẹni tí èèyàn lè pa lẹ́nu mọ́ ni mí tí n bá ń wá justice. You don't know me. Ọ̀rẹ́ mi tá a jọ lọ UI in the early 2000 wá sórí program ní month wo, ó ní kálẹ̀ mọ bọ̀bọ̀ ẹ̀ mọ̀rú èèyàn tó jẹ́. Ó bá jẹ́ cultist jù bẹ́ẹ̀ lọ láyé UI, máa kojú ẹ̀, máa wá bá ẹ̀. Ẹ̀ẹ̀kan lọmọkùnrin ń kú ni. Bẹ́ẹ̀ ni, bó tiẹ̀ ṣe pé gbogbo ìgbà yẹn náà, bí ìgbà tó yẹ pé yàn ń wá kú kiri náà ni pé ẹ̀rọ níta bá ṣe tán ní UI yìí náà gan-an, kí ló kù? Ẹ kò sẹ́, economy ti bàjẹ́, kìnìkan kìnìkan, ibo la fẹ́ lọ? Some of you tó wà ní tó gbé ní campus, ẹ máa understand irú feeling yẹn, especially when you think that ah, tí bàbá àtìyá bá ń struggle to make sure that pé àwọn ọmọ tó kù gan-an torí wọ́n tó bá jọkùnrin, especially obìnrin míì gan sọ̀rọ̀ ẹ̀ nù. Ó sọ̀rọ̀ ẹ̀ nù. So we were not looking forward to anything. We just wanted to make impact. Finally, Mo rí pé ó post mi. Major Obe, wọ́n lọ bá kábíyèsí. Yìí tí kábíyèsí sọ fún Major Obe, tí Major Obe fi jáwọ́ tán, fi ní pé Mr. Rotimi, mo appreciate ẹ gan fún gbogbo wàhálà tó ń ṣe. After all, ìwọ kọ̀ọ̀kan mọ Yẹ́misí nígbà tí ẹ wà younger ni. Mo ní, as a matter of fact, Yẹ́misí gan lè má mọ̀ pé mo mọ̀. Mo ní ara tèmi náà báyìí ní so ti ń rùn, torí ilé tí mò ń gbé ń gbà yẹn, wájú Taisho láàrin estate tó wà wájú Taisho láàrin, before you get to Festac Extension, ibẹ̀ là ń gbé ń gbà yẹn. Ẹni tó bá mọ Uncle Sam's ice cream dáadáa, wọ́n ní kí kábíyèsí máa sọ fáwọn wípé Olúalọ́ sọ fún àwọn pé òun ò mọ àwọn rí, àwọn táwọn dúró bíi bàbá táwọn fàyẹmí sílé lọ́wọ́ rèé. A man of God. I have all the evidences. Mo dẹ̀ báyà Ìjẹ̀ṣà sọ, mo ní ṣé bó ṣe rí lélẹ̀, ó ti tó bí ọdún 3, ọdún 4 tẹ̀ ti rí yẹ tí wọ́n fi sọ wípé ó bá wọn sọ̀rọ̀, pé Yẹ́misí bá wọn sọ̀rọ̀ lọ́dún kan, pé ó fi nǹkan kun ojú. Ṣé ọmọ tó normal ni ó bá yẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn after a long time tí ó sì pa fóònù? What is the game that is going on? Mo wá wò pé okay, since tó jẹ́ wípé o rò pé ó máa dàbí other issues tá a kàn máa treat, tátẹ́gùn máa fẹ́ sí tó máa lọ, Olúalọ́, you are wrong. Your own case, this issue pa àwọn wáyàbọ̀, which is the only thing we are maintaining. We have not derogated your name. We have not even alleged anything. We are just asking, ibo nìyábọ̀ wà pẹ̀lú àwọn ọmọ? Ó gbúdọ̀ bá ìyá Ìjẹ̀ṣà sọ̀rọ̀, wọ́n gbúdọ̀ mọ̀ pé wà pa àwọn siblings ẹ̀ fẹ́ bá sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin olórí burúkú táyé yín máa bàjẹ́, ẹ̀ ń claim wípé ẹ̀ Ìyábọ̀, ẹ wá fi ẹnu ẹ fi bà a whole family jẹ́. Ìran yín ò ní tòrò, ìdílé yín ò ní tòrò mọ́ láyé, ẹ ní lálàáfíà mọ́. Ẹ Ìyábọ̀ ń bá àwọn ẹ̀gbọ́n ẹ̀ sọ̀rọ̀, ń bá àwọn siblings ẹ̀ sọ̀rọ̀, ìyá ẹ̀ nìkan ni ò bá sọ̀rọ̀. How could you be so wicked? How much were you giving? How much? I want to know. And this is one of the things that Christianity has done to us. Finally, kí ló ṣẹlẹ̀? Ó tọ̀, ẹ má worry, mi kúkú ṣe torí owó. Ọ̀rọ̀ yẹn ló fà á tí èmi àti ìkan lára àwọn fàájà lára àwọn foundation kìíní fi sọ wípé, Mr. Rotimi, ẹ̀yin nìkan ò lè máa dá owó legal fees san, ìjà gbogbo wa lẹ̀ ń jà. Ẹni tó bá máa help yín máa help yín. Mo ní mi ìfẹ́ jẹ́ kí wọ́n máa sọ pé ẹ Rotimi náà ń ṣe nítorí owó ní kìnnìkan kìnnìkan, bla bla bla. You will remember táwọn kan sọ wípé ẹ má worry, àmọ̀ṣẹ́ tẹ̀ ń ṣe. And for few of you tó ti wá tó sọ pé Mr. Rotimi, nǹkan báyìí báyìí, ẹ gbà, mo really appreciate bó jẹ́ ẹ máa ní à ẹ má dárúkọ mi o, ẹ má ṣe kí ni o. Thank you so much, I appreciate you. The legal representative of Rotimi Daniels Foundation, tí mi bá dúpẹ́ lọ́wọ́ yín, Elédùmarè gún òbínú sí mi. Thank you so much, torí mo mọ paribiribi tẹ́ ẹ kó nígbà case Sam Ojo. Tán bá sọ pé a sì lè rírú àwọn ọmọlúàbí báyìí láwùjọ, èèyàn ò ní rọ ni. Thank you so much. Now, nígbà tí case bẹ̀rẹ̀ ní ẹ ṣé family ẹ ni wọ́n ní ẹ jẹ́ kí family ẹ sọ̀rọ̀. Mo tún wá play voice note ìyá Ìyábọ̀ níbi tí wọ́n ti sọ̀rọ̀. Ṣé ẹ mọ tó lórí ibu yín sọ? Ẹ sọ wípé ẹ ṣé doctored voice note tó lọ wá wá ń bì kan. Nigerians, Olúalọ́'s issue lórí ọ̀rọ̀ Ìyábọ̀ tá à ń wá is the confirmation that we don't know God and we deserve worse than we are getting from either the political class or the religious class. We deserve worse.
Àánú Elédùmarè nìkan wípé tá a bá ń fọwọ́ ọ̀tún bọ́mọ wí, ká mọ̀ fi tòsì fà mọ́ra. When are we Nigerians going to become human beings again? Kí n tó relocate nínú yàrá mi ń bẹ̀, mo máa máa wo irú nǹkan tíya Ìyábọ̀ ń go through. Ṣébi tí mo ti play video tó fi ní irun funfun àwọn lélẹ́yìí. Ọ̀pọ̀ nù yín nìyá yín náà jìyà lórí yín, ẹ̀ẹ́dẹ̀ fìyà yín ṣírò. What is religion? What is Christianity if it is not humanity? What is Christianity? What is humanity? Mo tún gbé yẹn síta. Ẹni ẹ ṣé ìyá Ìjẹ̀ṣà nìkan ló ń wá kínní ẹ, àwọn siblings ẹ̀ kọ́? Ẹ̀yin olórí burúkú aláyébàjẹ́. How did we get here that we are no longer humans? Mo wá pòwe kan fún wa pé bóyá ọ̀pọ̀ nù yín tún máa ní ọpọlọ, ẹ máa ní ẹ̀mí Ọlọ́run nínú. Kí dẹ̀ lòwe tí mo pa fún yín wípé èèyàn kan ló ń bímọ, igba èèyàn ló ń wò. How I was raised was through community love. A máa ń sunlé ara wa. Mo tún pààyàn lówe fún yín pé Ìyábọ̀ ẹ̀ mo mọ̀ ọ̀rẹ́ mi tá a jọ lọ UI, ó fi message lẹ́yìn pé Rótìmí, mo rí pé òun sọ̀rọ̀ nípa Ìyábọ̀ kìíní kan, jọ pé mi. Immediately tí mo ṣe tán, mo ní àá ní ìmọ̀ orúkọ méjì mi yàtọ̀ sórúkọ yìí. Mo pè ní video call straight ni, ó dẹ̀ gbé. Ó láwọn tí mo gbọ́ ń jọ yẹn. Mo ní mo mọ̀ Ìyábọ̀ ní my two adínníkan ní case yìí, kí n tiẹ̀ má wàá mọ̀ Ìyábọ̀ gan. How many times lẹ́yìn tẹ́ ẹ fún mi ní excuse yìí pé ṣé mi ní family Ìyábọ̀ ni? How many times ni èèyàn ti ní health issues rí tẹ́ ẹ gbé wá sórí social media pé káwọn èèyàn help ẹ ní ìtẹ́mi náà ti donate several times? How many times làwọn èèyàn ti ní accident tẹ́ ẹ dẹ̀ wá sórí ẹ̀yà ẹ̀rọ ayélujára, ẹ bá ṣe kíní kan kíní kan? How many times ni ọmọ ti sọnù ọ̀ tí wọ́n máa rí yàn he pé ó wà unconscious ọ̀ pé bóyá ó kú sáàrin ọjà tẹ́ ẹ máa post ẹ̀? How many times? And finally, torí wípé ó ti wá jẹ́ Prophet Olúalọ́ that is your favourite, the truth can no longer be said. Ìyábọ̀ is not supposed to be spoken for. Some of you now said, "Rotimi, if you really want to do this, go the legal way, go the kinikan, ṣe báyìí, ṣe gbá ṣàwo." Some of you said it because you felt that Ìyá Ìjẹ̀ṣà deserves the right to still relate with her own daughter tó jìyà fún. The siblings have the right to know her whereabouts. Ọ̀pọ̀ nu yín ń sọ torí wípé ẹ feel wípé ọ̀nà máa dí mọ́ Awíkókó àti Fàájà movement if we go that route. You were right, but ọ̀pọ̀ nu yín wá ń sọ, ó ní kan náà tó máa lóun ń support wa, òun ṣe àmà bó ń jealous ni ó bí kan ni ó bẹ̀rẹ̀ sí ní sọ rádaràda káàkiri lórí social media, ká lóun lòun á dùn case láàrin ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, òun á ti ṣe parí ẹ̀ pàápàá. Gbogbo ẹ̀yin aṣèré olórí burúkú, ṣé èmi ń báyàn kankan ṣe competition ni? Ẹ sì ń bẹ́ẹ̀ gbà tẹ́mi bẹ̀rẹ̀ liberation mi ìmọ̀ yálà yà yín rí. And as a matter of fact, Olualo is not the only person that is being questioned by. There are other pastors who can pick up their cases. But torí pé mi ń wá relevance, èmi ń wá followers, èmi owó orí social media. Èyí ṣòṣì kiri. Àwa wí táìwì, how can you be a Faja member and still be using the name of Jesus to make money? How does it work?
Àwa wíta ó jáde ní wípé from henceforth o, ìwọ kì í ṣe Fàjà member mọ́. Who accepted, who recognized you as a member of Fàjà in the first place? Then àwa gbégbèsè. Kí ló dé tí mo lo ẹni tí mo lo, ẹni tí òun àti Tọ́pẹ́ jọ lọ sí ọ̀dọ̀ Ìyá Ìjẹ̀ṣà? Wọ́n náà play voice note kan níbi tí mo ti sọ fún wípé kí Ìyá Ìjẹ̀ṣà pariwo sí àwọn ọmọ Nàìjíríà. Ẹ dúró ná, ní orí live, orí videos orí Yomi Hamzat, how many times náà ti ní pé ẹ jẹ́ àpariwo sáwọn ọmọ Nàìjíríà, káwọn ọmọ Nàìjíríà gbà lórí ọ̀rọ̀ Adégòkè? How many times ni wọ́n lo ọ̀rọ̀ yẹn? If the lawyer told me pé Ìyá Ìjẹ̀ṣà and the family must show that they are ready, they want to go all the way, kí ni ẹ dúró ná, what is wrong in telling them to tell Ìyá Ìjẹ̀ṣà pé ẹ pariwo sáwọn ọmọ Nàìjíríà? Awíkókó alone cannot do this. Olórí burúkú aṣèrè ọ̀pọ̀ nù yín, ẹ̀dẹ̀ sì wà ní comment section náà tó yẹ pé ẹ máa rà rìn rà ní ìjọ ebi bá ń pọ̀nà báyìí lẹ́ẹ̀mọ́ rìn, kẹ́ ẹ mọ̀ sùn lọ́wọ́ báyìí, kẹ́ ẹ mọ̀ sùn lọ́wọ́ báyìí. Ìjọ tẹ́bí bá ti ń pa ọ̀nà báyìí lẹ́ẹ̀mọ́ jáde lẹ́kù lọ́wọ́. Àdàbí tó bá jẹ́ wípé mò ń ṣe láti bàyàn kankan lórúkọ jẹ́, tí ì ṣe pé torí pé kínú Ìyá Ìjẹ̀ṣà lè dùn kan tó jáde láyé ni. A ṣe èrè olórí burúkú ẹ̀yin Kristẹni tẹ́ ń pera yín ní pásítọ̀, irú Tèmítọ́pẹ́ tẹ́ẹ̀lì accept láti help. All of a sudden on your pages, Tọ́pẹ́ became a pastor, Pastor Thompson. Ṣẹ́rípa iye Tọ́pẹ́ yẹn nìkan kọ́ ló bàjẹ́. Ẹ wá lọ síbẹ̀, mo dẹ̀ ń sọ fún wa iye tí mo ná láì gba kọ́bọ̀ lọ́wọ́ ìyá láyẹnikẹ́ni. Iṣẹ́ tí mò ń ṣe ni mo fi ń sponsor nǹkan tí mò ń ṣe. Àwọn kọ̀ọ̀kan dìde pé Mr. Rotimi, ẹ̀ lè mọ dá ṣe sẹ́, ẹ fún mi l'account details yín, mo fẹ́ send owó síbẹ̀. Now I set up two people from kí náà ń pè Èkìtì síbàdàn. Èló náà ń gbé mọ́tò? Ok, mo fún wọn lówó. Ẹni pé mo bribe Ìyá Ìjẹ̀ṣà or mo bribe Major Obe, kírú mi máa bribe Major Obe, kí n máa bribe mi ṣé rí mi dẹ̀ ní ṣe. What is wrong pé ẹ fẹ́ lọ bárù ìyá báyìí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi fún wọn níye báyìí kan fi ṣe pocket money. Major Obe náà, ẹ bá mi fún wọn níye báyìí. Ẹ má bínú o, tí n bá fẹ́ bribe yẹn, á jẹ́ 30K, 20K. Ibi tẹ́ ẹ ti máa mọ̀ pé lórí burúkú ló pọ̀ jù nínú gbogbo ẹ rí i pé mi bá yín mi tí ẹ̀ dá sí látijọ́ yìí, ọ̀rọ̀ tó sọ báyìí nígbà tó yẹ pé lórí burúkú yín, àwọn nìyẹn, owó tó ń wọlé sápò gbogbo ẹ̀yin pásítọ̀, ẹ̀yin nìkan lè ń dáná, ẹ̀ ní ojú àánú rárá. So ó máa ń strange sí yín tẹ́nìkan bá dìde tó bá lòun ṣàánú. Gbogbo bíkíbi tẹ́ ẹ̀dẹ̀ ti náwó àwọn èèyàn sí, ibẹ̀ ni gbogbo ẹ̀ níbànújẹ́ máa gbà wọlé sí yín lára. Wọ́n wá jáde, wọ́n ní pé Awíkókó ń bribe èèyàn, bribe. And as a matter of fact, Major Obe sọ wípé àwọn ló yẹ káwọn mọ fún Rotimi Daniels Foundation lówó, pé Rotimi kọ́ ló tún yẹ kó mọ fún àwọn lówó. Ẹ bá ń ṣàdúrà, wọ́n ṣàdúrà ilẹ̀kùn. Now àwa gbé ìgbésẹ̀ yẹn nígbà tán fi máa lọ lálákọ̀ọ́kọ́, lẹ́tà méjì ló yẹ ká mú lọ kí wọ́n sign ẹ̀. Ẹyọ kan tí wọ́n tún wá ṣe ládùúrú owó tá a ná, Tọ́pẹ́ yìí ni wọ́n fi ìwé yẹn lé lọ́wọ́ pé kó mú wá sẹ́kọ̀ọ́. Kò kàn yá rádaràda lásán, ó tún fepo yìí tó yẹ pé kò ṣeé lò. Àṣé gbogbo ìgbà yìí làwọn tó pera wọn ní online kìíní, àwọn ọ̀rẹ́ bí ọ̀tọ̀ tàbí ọ̀rẹ́, àṣé wọ́n mọ̀ọ́mọ̀ ń plant ara wọn sórí péèjì wa ni. Ọ̀pọ̀ nù yín máa ní ẹ Rótìmí, ẹ ṣe ti lè trust èèyàn jù kíni. Nígbà tí mi ìbá robi sọ́mọ làkejì, báwo ni mo ṣe lè rò pé mi ìfẹ́ gbé life mi bẹ́ẹ̀ yẹn? Yes, you are right, but I don't want to live my life like that. What I can't do to people, I can't expect them to do it to me. That is the only reason why I trusted the person like Tọ́pẹ́ tó jẹ́ ọ̀daràn.
Ẹ wá jẹ́ ká gbà pé wọ́n ríṣẹ́ yẹn ṣe ń gbà yẹn. Ibi tá a dé ìkọlà máa ti dé, ọ̀rọ̀ á ti jù báyìí lọ. Nítorí ẹ gbogbo ìgbà tí ọ̀pọ̀ nù yín ń pariwo, "Go legal way, take him to court," tán lè involve àwọn ọlọ́pàá. Ṣé ọlọ́pàá máa ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn ní Nàìjíríà láì ní paperwork? Ẹ̀yin kan jákujáku yìí. Case family yín tó wà ní tọlọ́pàá, how many years lẹ ti wà lórí ẹ̀? A tó bọ̀ sí case Olúalọ́ tá à ń sọ lọ́wọ́ pé provide the whereabout lóṣù kan, ẹ fẹ́ jẹ́ kí Awíkoko kó mọ mú result jáde lójú ẹsẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè awẹ́ lọ́wọ́ orógbó, gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè ẹ̀jẹ̀ lọ́wọ́ ọ̀gbìn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní wípé ẹ̀ mọ̀ dìde, ẹ̀ mọ̀ rán mi níṣẹ́ dé tòrutòru, àwọn ọmọ yín ni ó mọ̀ jáde tán ní délé pépé, èyí tó bá máa wálé rárá. Elédùmarè bá wa gbégbèsè yẹn, torí wípé òun ni ó ní gbogbo ọpẹ́, ògo àti ìyìn. Àríṣe níbo dẹ̀ lọ̀rọ̀ gbé dúró dé báyìí tó fà á tá a fi sọ̀rọ̀ lẹ́nu pé ẹ jẹ́ n sáré ṣe short live video kí n tó lọ ṣe gbogbo ohun tí mo fẹ́ ṣe. Níbi tí ọ̀rọ̀ gbé dé dúró báyìí, Elédùmarè ti bá wa ṣe débi wípé Olúalọ́ ò ní option kankan mọ́ ju wípé ó gbọ́dọ̀ wá sọ fún ìjọba through àwọn ọlọ́pàá pé à òun báyàwó òun jà ní o, ọ̀ nǹkan kan ṣe ní o, ọ̀ báyìí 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 o. Ọ̀rọ̀ ti débẹ̀ báyìí. So tẹ bá ń rí wípé Awíkókó pipe down díẹ̀ lórí ọ̀rọ̀ Olúalọ́, it is because the issue has gotten to a very good level. Mo tún wá ń fi àsìkò yìí, torí pé wọ́n ní pé yìnyínyìnyín kẹ́ni ó ṣèmí, gbogbo ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà pátápátá tẹ̀ ń fi òótọ́ ṣe é, tẹ́ ẹ̀ ní wá lára lórí ọ̀rọ̀ yìí, ìnira ò ní bá wọn mọ́ yín. Gbogbo ẹ̀yin ọlọ́pàá tẹ́ ẹ tì wá lẹ́yìn wípé òótọ́ lẹ̀ ń sọ lórí Rotimi Daniels Foundation, tẹ́ ẹ̀ jẹ́ ó ní wá lára. Mo máa kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ bàbá mi IGP Ẹgbẹ́tókun, kí n wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní Ìbàdàn, Èkìtì, Èkó, Ògùn, tẹ́ ẹ̀ ń fi ọmọnìyàn ṣe. A dúpẹ́ lọ́wọ́ yín. Rotimi Daniels Foundation ń dúpẹ́ lọ́wọ́ yín, torí irú ẹjọ́ báyìí tá a bá gbé wá, bóyá mindset àwọn ọmọ Nàìjíríà ni pé ah, in tó jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà máa sọ wípé Rotimi ò ní owó lọ́wọ́ láti pursue nǹkan tẹ́ ń sọ yìí, wọ́n sọ. But Nigeria Police proved everybody wrong by allowing us to be able to do what we should do as ọmọlúàbí. And on this note, I am appreciating every one of you. I appreciate all of you. Ọkọ ọba àdàbà ò ní ṣayín lẹ́sẹ̀. Gbogbo ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé lórí ọ̀rọ̀ yìí níbi tó dé yìí, Nigeria Police, Elédùmarè ó mọ̀ bá wa fún yín ní ọgbọ́n ìmọ̀ àtòyé ẹ̀. Kàkà kọ́nà ó wá kílẹ̀ òkú ilé ó yà ṣá ni, ọ̀nà ò ní dí mọ́ yín, ayé ò ní mú yín. Ẹ ṣe yìí tó máa restore hope àwọn ọmọ Nàìjíríà sínú Nigeria Police again, torí wípé àparò kan ò ga jù kan lọ àfi tó bá gun orí ebè. Olúalọ́, when you post on your social media pé Daddy Falana Chambers wọ́n send the letter sí mi and everything, I wish at that time either the letter was true or even not true, torí wípé Daddy Falana ò lè fault wa lórí wípé à ń béèrè odidi èèyàn pẹ̀lú ọmọ mẹ́ta.
Daddy Falana ò lè sọ wípé a ti béèrè jù, kò possible. Wọ́n á yà sọ fún ẹ wípé kó o lọ dáyà jẹ̀ṣà lọ́wọ́, kó o lọ fẹsẹ̀ lé tọ́ ni, torí wípé mo ti sọ rí pé nínú nǹkan tó fún mi nígboyà lórí ìrìn àjò yìí was ìjọ tí mo rí fídíò Daddy Falana ní celebration. Wọ́n wọ suit báyìí, wọ́n jókòó sétí àga níbi tọ́rọ̀ yẹn kan lára. Ẹ̀yin mélòó lẹ rántí fídíò yẹn tí wọ́n ní pé Adébóyè is building business centers and not churches? Another video in which he was putting on native, tí wọ́n wọ lemon native. He said pé church is supposed to ṣe kinní kan kinní kan, they are not supposed to be private, pé wọ́n wá yọ owó church, wọ́n wá fi lọ ṣe private business. Pé ṣe rántí plane tí airplane, aircraft pastor kan tí wọ́n mú tán fi ń ṣe passenger train, flight kinní kan kinní kan. Irú àwọn bàbá bẹ́ẹ̀ yẹn làwa rí láwùjọ táwọn pé tí àgbàlagbà, when he already has everything anybody could wish for, tí wọ́n sì dúró tán ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, àwa jẹ́rú èèyàn bẹ́ẹ̀ yẹn ló gbé wá, ló ní pé kí wọ́n kọ lẹ́tà sí lẹ́tà tẹ́ ẹ lè produce. Olúwalọ, how long more do you think you want to hide? Sister Maureen tún sọ àwọn kan lánàá. Èmi ò mọ ibi tí Sister Maureen tiẹ̀ tún rí more information yìí. Allegedly, wọ́n tún lóbìnrin kan wà tó tún sanwó fún. Allegedly, wọ́n náà gbọ́ lórí péjì bí Sister Maureen, bóyá àwọn tó wà ń bẹ̀, bóyá tí n bá gbé wọn wá sókè. But gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ń gbọ́ wa nílé àti lóko, yálà ẹ mú advice yẹn wá based on the truth that you have always wanted, based on humanity, or because you feel that Awikoko can never go ahead to get to this point, irrespective of which class you belong, I am happy to tell you today that we will not be able to say much deeper than this due to some reasons. But a ti gbà fún àwọn ọlọ́pàá pé ó di dandan kí wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́ la ṣe ń fi àdúrà ràn wọ́n lọ́wọ́ báyìí, torí wípé wọn ò jẹ́ kí ìgbésẹ̀ tá a gbé kó ní wá lára rárá. And I think this particular issue will start making Nigerians to restore their hope in a better tomorrow of Nigeria Police. Mi ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ ná for now. Mo Samuel, ẹ jẹ́ kí n gbé yín sókè. Mo Samuel.
Kọ́kọ́ bẹ̀rẹ̀. Ok.
Ok, Adéyínká Aláṣàdúrà.
Ah, ẹ kú lé everybody, ẹ kú ọjọ́ mẹ́ta, ṣé dáadáa la bá yín? A travel ni, a ṣe ìdí ni.
Báwo ni?
Ah, ibi tí èmi tí kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ní ọ̀sán yìí ni pé wọ́n ní wọ́n ń wá odindi èèyàn. Mo fẹ́ bẹ̀rẹ̀ láti case kan tó ṣẹlẹ̀ ńgbà kan ní Bíọ́dún Fátóyìnbó, one yellow pastor tó wà l'Ábùjá, nígbà tí wọ́n alẹ́ ẹnìkan alẹ́ ẹ̀jẹ̀ ní kó fi nǹkan sínú Fanta fóun nígbà yẹn, Krest fóun nígbà yẹn, kó fi rape òun. Ṣe nígbà tí case yẹn tó le, do you know what Bíọ́dún Fátóyìnbó did? Ó ẹ̀jẹ̀ bá wa mú.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tá a bá gbé wá sókè, bá wa mute now. Ah, ó yẹ kó ti mọ́ wa lára lórí live videos now.
Do you know when it got to a stage, you know what Bíọ́dún Fátóyìnbó did? Nígbà tí allegation yìí pọ̀, nígbà tí wàhálà yìí pọ̀, tó ń fà á, Nigerian police ń fà á lọ́tún lọ́sì, àwọn èèyàn ń fà á. Fúnra ara ẹ̀, nígbà tí ìtìjú yìí pọ̀, ó step down as a pastor.
Mo rántí.
Ṣé ẹ rántí ròtẹ́?
So much, Adéyínká, bẹ́ẹ̀ ni, mo rántí.
Ó step down.
Mo rántí.
Àwọn tí tó tẹ̀ jẹ́ pé nǹkan tó ṣe ń gbà yẹn, ó padà admit pé òun ṣe nǹkan yẹn, but at that moment, ó yìí respect the feelings lady yẹn. Ọwọ́n á ní wọ́n ń wá odindi èèyàn. Ẹ wò, ẹni tó bá máa sọ̀rọ̀ ni kó tètè ya sọ̀rọ̀. Ó ń wá odindi èèyàn, ìyẹn kó lórí burúkú wọn jẹ́ ìjókòó sí ibì kan táláàárọ̀ bá ní kó da fẹ́yìn pípọ̀ ọlọ́sàn-án ò ní jó da fún yín.
Àṣẹ Èdùmàrè.
Kó balẹ̀, kó balẹ̀ báyìí ní labalábá fi rìn wọ̀. Ẹ rìn gbogbo ẹni tó ń support àwọn people yìí. Ẹ tẹ́ ẹ bá tẹ ẹ̀rọ nǹkan kan, wọn ò ro ìwo orí Ìyá Ìjẹ̀ṣà níbi tí ìyá yẹn ti ń sunkún.
Tán ti ń sunkún.
Ẹkún yẹn lásán, ó lè jẹ́ kí ìyá yìí kó sùn kó má jí mọ́. Ẹ̀yin kan wá jókòó síbì kan, ẹ wá ní kí ló kàn, kí ló kàn yàn bẹ́ẹ̀, tí màá ṣe pé ní ìlú Nàìjíríà tó jẹ́ pé wickedness yẹn, I just came back, mo rí bí àwọn èèyàn ṣe wà wicked. Tẹ̀yìn àwọn ẹ̀yin pásítọ̀ yìí tẹ̀ ń sọ pé Ọlọ́run ló pè yín, tẹ́ ẹ kọ̀ láti má ṣiṣẹ́, owó onírú, owó aláta. You need to see the way people are suffering in Nigeria. Ẹ ń wá gba owó yẹn tán, ẹ wò lásán kọ́ lọ́ fi ń gba nǹkan, lọ́ fi ń gba nǹkan lọ́wọ́ àwọn people yìí. Ojú lásán kọ́. Wọ́n wá gba owó yẹn, tó bá wá di ọjọ́ kínní, ẹ wá máa pẹ́, ẹ wá máa jọ́ Sunday, ẹ wá ní kó lọ́ máa kó owó wá, ẹ wá máa ṣe ìsọjí oríṣiríṣi. Ìyẹn dúró lápá kan. Wọ́n ní wọ́n ń wá odindi èèyàn pẹ̀lú ọmọ mẹ́ta. I remember ńgbà tí ọ̀rọ̀ yìí ò bá máa di yánpọnyánrin báyìí. I remember, mo ní kinní yẹn lọ́wọ́. Once he said, I've written it here, only I will get back to you. Díẹ̀ ní he never get back. Àbá ọlọ́ṣẹ́ ń sọ program yìí ni. After that náà lọ́jọ́ gbéra wọn lọ sí Canada pẹ̀lú Bísí Aláwìyé, tọ́nà ń ṣe ìsọjí ń bẹ̀. Ẹ jẹ́ feel wọn ò ní human feelings yẹn pé, ah, odindi èèyàn là máa ń wà yìí, torí pé wọ́n ní agbára, torí pé wọ́n ní ẹsẹ̀, torí pé wọ́n ní lọ́ọ̀yà. Ṣé bàbá Fálànà yẹn, with due respect sir, Ọlọ́run ló dáná, ẹ wá fi bàbá Fálànà yẹn wá fi ń threat because he is a senior advocate of Nigeria. Nǹkan tó ṣẹlẹ̀ sí Ìyá Ìjẹ̀ṣà yìí, wọ́n gbàdúrà kírú ẹ̀ kó ṣẹlẹ̀ sí àrọ́ ọmọdọ́mọ yín àti gbogbo àwọn ọmọ yín obìnrin. Ó ń sọ̀rọ̀ yìí lówe, ó jẹ́ wàá fẹ́ máa lárónú. Ẹni tó bá ti sọ̀rọ̀ báyìí, ẹ̀ dìde tì í ní pé kí ló kàn bẹ́ẹ̀, ṣé mọ̀lẹ́bí ẹ̀ ni? Yíyẹ́mi sí bó ṣe ràrìn rà bẹ́ẹ̀ náà ni gbogbo ọmọ yín pátápátá obìnrin lẹ́ ní kankan báyìí lẹ́ máa ràrìn rà, because condition tí Ìyá Ìjẹ̀ṣà wà kò ń obìnrin yẹn bẹ́ẹ̀. Tóun bá tẹ̀ wá lè sọ̀rọ̀ torí pípa wọn lẹ́nu mọ́, torí threatening tẹ́ threatening wọn làwọn people ṣe keep quiet, kọ́ má bàa lọ pa wọ́n mọ́lé where there is no security, tó yẹ pé Ọlọ́run lọ́ba nìkan ló ń ṣọ́ wọn. Dènà àwọn olórí burúkú kan náà ní wà nínú CAC wa, nínú CAC yìí náà, tó jẹ́ tún support. Anyway, mẹ́ta lèmi pé CAC tẹ́lẹ̀tẹ́lẹ̀. Of recent mo ṣe gbọ́n pé wọ́n ní mẹ́ta, wọ́n ní márùn-ún ni wọ́n. In fact, nínú body of CAC yìí, wọ́n tún yìí ń bára wọn jà. Wọ́n náwọn kan ló gbé Rotimi Daniels Foundation dìde.
Imagine.
Yes, pé àwọn kan ló gbé Rotimi Daniels Foundation dìde, táwọn ẹni yẹn jẹ̀kẹ́ wọn ò jẹ́ mọ́wọ́ wọn ò mú ẹsẹ̀ wọn ò mú kankan pa ẹ̀, pé àwọn lọ sí pé àwọn CAC apá kan báyìí, àwọn kan ti Ìbàdàn, àwọn ló ní kó máa bá àtàwọn apá kan báyìí jà. Why tí mọ̀dàrú ṣe wá wà ní body of Christ CAC for the ẹyọ kan lápò lámọ̀ CAC tẹ́lẹ̀tẹ́lẹ̀? Àfìgbà táwọn kan dé tọ́ pé àwọn kan ní tọ́bádàrí, àwọn kan ní ti bàbá bíára, àwọn kan ní ti Ẹ̀sìnkáyà.
Wọ́n wá pínra wọn káàkiri, wọ́n ń ṣògo lórí ayé àwọn.
Mẹ́ta Mẹ́ta tèmi mọ̀ nìyẹn, mi ìmọ̀ méjì tó kù, ọ̀nà ti pé márùn. Go online now, gbogbo àwọn pásítọ̀ yẹn, in fact, nǹkan tí inú mi ṣe wá ń dùn ni pé ìmọ̀ wọn ò jọ kan mọ́ ní CAC. Wọ́n á bẹ̀rẹ̀ sí sákú ara wọn. CAC for that orúkọ kan lọ́jọ̀jọ̀ ń jẹ́. Àwọn kan support bàbá ọlọ́, àwọn kan ò sọ, àwọn kan ò support yẹ, but àwọn tí ò support yẹ, àwọn ló pọ̀ jù. Tó máa wá sọ̀rọ̀ báyìí, ẹ ti mú èpè, ẹ ti kì í mọ́lẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé. Ẹ jẹ́ kí n thank you so much, Adéyínká. A ní jẹ́ kó sú wa, ní jẹ́ kó rẹwà. We are resolute on telling Olúalọ, please, we need you to allow Ìyá Ìjẹ̀ṣà to speak with her daughter. We need the siblings to speak with her daughter. Ó tán, n tá à ń béèrè fún nìyẹn. Thank you so much. Mo Samuel, ṣe wà ń bẹ̀?
Mo wà ń bẹ, káàsán.
Yes.
Ẹjọ èpè ni màá kọ́kọ́ fi wọlé. Sórí ìwọ user 7919575, kò ní dáa fún ẹ. Ṣòbóbìnrin nìwọ náà.
Tó bá ti bẹ̀rẹ̀ sí ní bímọ báyìí, sórí nǹkan tí Ìyábọ̀ ń go through, òun ló máa go through. Nǹkan tí Ìyá Ìjẹ̀ṣà tó ń go through lọ́wọ́lọ́wọ́ báyìí, òun ni ìyá ẹ̀ máa go through. Sórí gbogbo ọmọbìnrin tó bá bí àtàwọn ọmọbìnrin táwọn ọmọ ẹ̀ bá bí ní lineage yẹ, nǹkan tó máa go through nìyẹn. Do you think we are joking here? O rò pé à ń ṣeré ni? Àbórí ẹ̀ dàrú ni? Ṣé wọ́n rán ẹ wá síbí báyìí ni? Ẹ ṣá blocking jàre.
Ta ni?
Ó bẹ̀rẹ̀ sí ní sọ̀sọ̀kúsọ látàárọ̀, wọ́n ń wo ẹ̀rùn sórí ẹ̀ ṣó ń ṣe èrè ni?
Followers mẹ́rin péré.
Àbórí ẹ̀ burú ni?
Fake account ni, fake account ni.
Àwọn Àwọn wo ló rò pé ló wá bá ń bì báyìí? Ṣó rò pé bunch of fools tẹkóra yín sí church ní ló rò pé wá bá ń bì báyìí ni? We are very resolute, we are resilient, we no dey joke, we no dey play.
Ẹ yọ kúrò, ẹ yọ jáde.
Please.
Okay, fake account.
RD, I would appreciate you first. Thank you for your resilience and determination on this case, because it's been so frustrating.
Ìyá mi.
Wọ́n ti gbogbo ọ̀nà náà gbà tán fi frustrate wa. But Elédùmarè ò jẹ́, and I thank all the guys, the invisible Faja evangelists in the house. I thank you so much, because there are lots of people working underground that don't want anybody to see them. They support, they do everything.
Both home and abroad. Ẹ ṣé
Yes, they are the one pushing this thing. I thank you so much. Ọlọ́run náà máa dilé àti ọ̀nà yín mú. Ọlọ́run ò ní jẹ́ kọ́mọ gbogbo wa ṣìrìn. Olúalọ́, àtijọ́ wọ ṣòkòtò kan náà o, because you have to produce Ìyábọ̀ and the kids. Tó kàn kó gbogbo èèyàn, tó kó gbogbo èèyàn ní kí tó bẹ̀rẹ̀ sí ní da ayé rú, oríṣiríṣi story, because this is getting deeper by the day, because there are a lot of things that I don't even know. Màá máa gbọ́n àwọn nǹkan míì bá orí mi á dẹ̀ máa gbóná. Ẹ wá pera yín ní ara Olúwa, ẹ wá kóra yín jọ sórí TikTok, àgàgà Ayẹni Gíga, ẹ kóra yín sórí TikTok, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ nǹkan tó ju yín ò rí.
CAC kinní kan land, maybe Land of Mercy ọ̀sán mi ìrántí ibi tí mo send sí káwọn èèyàn mọ orúkọ church ká gbé síta.
Kinní kan miracle. Bẹ́ẹ̀ ni, wàá bẹ̀rẹ̀ sí ní máa parọ́. Ìyábọ̀ wà ní Canada. Ṣé bó mọ ibi tí Ìyábọ̀ wà? Ó máa gbé Ìyábọ̀ jáde.
Má gbé jáde.
Torí Orógùn ìdí nǹkan tó rógùn òfin lè kọ tí òfin lè kọṣẹ́ tó fi korí bomi gbígbóná, bó ṣe máa rí fún ẹ náà nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Òwò ń sọ pé ìyá Ìjẹ̀ṣà jẹ́ ni, Ìyá Ìjẹ̀ṣà òun ló ń da family ẹ̀rú, Ìyá Ìjẹ̀ṣà ló ń ṣe kinní kan. Ìyábọ̀ ò sọ̀rọ̀, ìwọ bá Ìyábọ̀ sọ̀rọ̀ ìyá, because lọ́jọ́ tó ń sọ ọ̀rọ̀ òṣì tó ń sọ yìí, àwọn guys kan wá láti CAC, CAC youth, bóyá youth leaders ni wọ́n or something. Wọ́n wá sọ̀rọ̀ yìí pé, "Ah, bàbá, nǹkan tó ń ṣẹlẹ̀ ní CAC yìí ò dáa. Ẹ sọ fún Olúalọ́ kó gbéyàwó ẹ̀ síta pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe retreat tán ní Canada, ní France, and àwọn béèrè pé ṣé ẹ rí Mummy G.O., and they confirmed to them that she was not there. So ẹjọ́ ṣàìbò ni ìyá wa nínú Olúwa wà?" The next thing tí Ayẹni Gíga máa sọ was that she now lives in Canada. Yes, Ìyábọ̀ can live anywhere, but I mean, ṣé tíyàn bá fọmọ fún yín, bó tiẹ̀ jẹ́ ajá landlord mímí orí, mo sì fẹ́ béèrè ẹ̀ pé ẹjọ́ bọ́lájà yẹn wà, ká má ti sọ odidi èèyàn àtọmọ mẹ́ta. She doesn't have to come here. Ẹ jẹ́ kó bá ìyá ẹ̀ sọ̀rọ̀. Ayẹni Gíga bẹ̀rẹ̀ sí ní sọ, ó ti bá ìyá ẹ̀ sọ̀rọ̀, ó ti ṣe kinní kan. Ayẹni Gíga máa gbọ́ mi báyìí o. I no send anybody. Olúwalọ́gan, make e dey hear me now. Ẹ máa produce Ìyábọ̀. Kò sí nǹkan tẹ máa ṣe, ẹ máa produce ẹ. Ayẹni Gíga, ìwọ ló sọ pé ó wà ní Canada, ó máa connect wa mọ́bi tó wà. Ìyá Ìjẹ̀ṣà, in fact, inú Ìyá Ìjẹ̀ṣà máa dùn. Then gbogbo àwọn bloggers tán ní kinní kan ṣẹlẹ́dẹ̀ ń papọ̀, wàhálà tí yín nìyẹn, because mi ò mọ ibi tí Sketch àti Tribune tó ti lọ ń bá Guardian tó lọ ń bá olúkálukú máa ń ṣe investigation ẹ̀ ni. If you want to do your investigation, please go to Ifaki. The Obeys are there. Go and ask them questions. Stop telling lies. Stop saying rubbish. Stop saying what you don't know, because gbogbo yín máa wá síbí màá ń ṣe máa sọ̀rọ̀ ẹ, maybe we are too slow. Yes, we are here. We are very intelligent people. We don't do our things anyhow. Àwa máa ń set kìíní wa náà, dẹ̀ máa mú target wa, a kì í mọ̀fò. That's why you feel it's too slow, we are not doing the right thing. We have to get our act together, because a lè máa ṣe nǹkan ká wá dọ́nà ká wá lọ create loopholes. So ló jẹ́ ó lè lójú tí yín, ó lè feel pé we are not doing anything, but we are closer than ever. We are, ẹ máa gbélé gbọ́, because everywhere máa red. We are not joking. We are fàájà máa fa anybody jáde. Ìyábọ̀ must come out and we must be liberated. Tó bá yá ń sìn, ẹ máa sọ pé wọ́n sọ pé ọmọ èṣù ni wáyé èso. Ilé bàbá mi ò sí ní Israel. Ọmọ èṣù ni mi, mo gbà, mi ò dẹ̀ sápamọ́ ṣe ìṣẹ̀ṣe. Wọ́n ní àwa ń sin èṣù, àwa lọ síbì kan, a lọ ń ṣe ẹ̀là kan, a lọ ń ṣe kíní kan.
Lórí péjì máa rádaràda débi kíní tí mo rà ní Ghana ní February yìí àti kíní wọ́n ní wípé
Ẹ Ó ní RD kó kinní kan sọ́rùn gbogbo wa pé àlọ́kọ ni àlọ́kọ. Ó tẹ̀ túbú wa lórí péèjì Maureen Bádéjọ pé gbogbo àwa tá àlọ́kọ, àwa tínú wa òdùn, tá ní happy home, tá mọ nǹkan kan nípa marriage, àwa là ń sọ̀rọ̀, là ń béèrè lọ́wọ́ òjíṣẹ́ Ọlọ́run. Òjíṣẹ́ Ọlọ́run my foot, pé káwa má darúkọ Jésù mọ́. Mo ti sọ fún kó nìṣó sí court, kó gbé Jésù ẹ̀ dání lọ sí court yẹn. Tó má ti gbé Jésù ẹ̀ yẹn dání lọ sí court, gbogbo wa máa pàdé ńbẹ̀, because I've tried to two. Ọmọ Yorùbá ni mí, mi ò ṣe ọmọ àlè Yorùbá. Bàbá mi ò ní kò ní lé sí Israel, mi ò mọ̀ rí. Àkókò ni mo ti wá, Àkókò ni mo ti wá l'Ondo State. I don't know anything about Israel. Tí kò bá jẹ́ pé wọ́n brainwash wa náà, torí wa ò pé náà, a máa sọ pé Jonah sùn sínú ẹja fọ́jọ́ 3, oyún ẹ̀mí mímọ́. What does it mean in Yorùbá? Kí ló mean tẹ́nìkan bá lówó? Because I can't even imagine my son nísìnyí kó ti fẹ́ marry, kó wá sọ fún mi pé ọmọ ẹ̀ fiancé òun ti lóyún, then I will still go ahead. Ìdílé àkójú Joseph yẹn má pè, àbí kí àwọn family, kí Joseph gan má ní family, because I can't advise my son to go ahead with that kind of thing. Èèyàn wá gbé wa, ẹ gbé wa sórí kíní, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣépè fún wa, ẹ ń sọ everything, and you don't want us to curse you. If you curse us, we will curse you. Èpè òjò èpè lọ, kólúkálukú máa mú tiẹ̀ ni. Ẹni tó bá ti ṣe nǹkan ìpele pé máa dá, àfi tó bá yẹ pé agbowó lọ́wọ́ Obey's family nìkan ló dẹ̀ wá kù, àfi tó yẹ pé we are trying to bring Olúwalọ down lóòótọ́ nìkan lè pé yín máa mú wa. But tó bá yẹ pé we are doing this because of humanity, then gbogbo èpè yín ó máa padà sórí yín, ó máa padà sórí ọmọ yín, ẹ máa padà ṣẹ̀sín náà ni. In fact, on this social media, ẹ máa ṣẹ̀sín lójú ayé, ẹ máa ṣẹ̀sín everywhere, ẹ ti máa ṣẹ̀sín. Ẹ wá sọ pé wọ́n ń bribe èèyàn, wọ́n ń bribe èèyàn. Ṣé 30,000 náà fi ń bribe èèyàn? Sórí yín pé ṣá, wọ́n fi 30,000 bribe èèyàn, wọ́n fi 20,000 bribe èèyàn. Ìyẹn gẹ́gẹ́ bí ìgbà tẹ́pà kúṣẹ̀ ní yín, ẹ̀ kúkú ṣiṣẹ́, ẹ máa jókòó síbi kan, máa dá owó fún yín, owó onírú. We work here, gbogbo wa la níṣẹ́ tá à ń ṣe, a níṣẹ́ tá à ń ṣe, so we can't even engage with ẹ wá ẹ ní intellectual capacity to hold any debate or anything with us. So àti ẹni pé kò sẹ́ni tó dá yín lóhùn. Gbogbo àwọn blogger, àwọn tó bá jẹ́ pé ìlú òyìnbó gan ò ní ṣèmù, mo máa ń wo àwọn míì gan, wọ́n ṣe wọnú, wọ́n ṣe wọbẹ̀ gan, wọ́n ṣe débẹ̀ tán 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 bẹ̀rẹ̀ sí ní post oríṣiríṣi nǹkan, tán bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi nǹkan. We don't care o. Ariwo ọjà ní gbogbo yín. We don't have time. Olúwalọ́la bá ní business, tá a bá dẹ̀ ti bá ní business wa tán, gbogbo ẹ̀yin ṣọ́nbọ̀lé yọké, ẹ̀yin ẹgbẹ́ alábòsí tó ń pé nǹkan tí wọ́n pè yín sílẹ̀ máa ń dá sí, then we would be there, we would come for you. Ẹyọ kọ̀ọ̀kan báyìí la máa máa wá fún yín. Everything is, mo ti sọ fún yín pé everywhere máa red, and we are not joking, we are fàájà, a máa fàájà ni. Ẹ lọ máa korúkọ mi, ẹ lọ trace mi, whatever tẹ bá fẹ́ ṣe, tọ́nà mo bá ti gbé mi sí yín lọ́wọ́, kò sí nǹkan tẹ̀ lè ṣe.
Ó ti tán. Ó ti tán.
Ó ṣe jàre àgùn.
Thank you so so much. There is no going back. Mo sọ fún yín wípé nǹkan ẹ̀ ń fà yìí bí ọmú èṣù yìí. Ẹ mọ́ worry, ẹ mọ́ worry. Ah, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ pè wọlé látòrí YouTube àti Facebook, ẹ jọ̀ọ́, màá máa ṣe ní 2 2 minutes, torí láàrin 30 minutes nsìn mo fẹ́ parí live video yìí. Ọlọ́run á bá wa ṣe, bóyá máa padà wá lọ́la. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, 2 2 minutes, +234 lórí WhatsApp from YouTube or Facebook if you want to call in, +2348092906250. Máa pè lẹ́ẹ̀kan sí. Fún Funpet 01, thank you so much for sharing. Now, tẹ bá wá gbọ́ àwọn kìíní yẹn ń sìn, ẹ máa ní pé torí wípé Bible sọ wípé òkè pé tópin ayé bá ti ń dé. Tó bá yẹ pé lóòótọ́ ni, ó mì pé òpin ayé yẹn ti dé a long time ago, torí wípé àìsí social media ní gbogbo ìgbà yẹn ni ò jẹ́ káṣírí máa tú báyìí. One, yes, light up, we are there. Number two, yes, we are on Facebook. Number two ni wípé n tí wọ́n gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ Christianity yìí, gbogbo àwọn òbí wa ló jẹ̀bi, gbogbo wọn, in the sense that àwọn tó mọ̀ òótọ́ gan gbà yẹn, they were afraid to speak up due to fear of kí làwọn èèyàn máa sọ, orúkọ wo náà máa pè mí, or kí wọ́n stigmatize mi, okay? Because ó ti dójú ẹ̀ báyìí tó yẹ pé àwọn òbí wa gan á máa pè wọ́n lẹ́jọ́, because how can somebody say that òun gbaṣẹ́ Olúwa?
Then all of a sudden, ẹ ti wá ṣe débi wípé ó gbaṣẹ́ Olúwa yẹn, ó ti wá di wípé Ọlọ́run tó introduce sí yín, Ọlọ́run tí ò tó máa sọ fún yín pé ẹ gbúdọ̀ sọ nǹkan kan pa ẹ̀, tó bá ṣáà ti ṣe nǹkan burúkú, ẹ fílẹ̀, èmi àti ẹ̀ ni. Ǹjẹ́ mọye àwọn tó pera wọn ní pásítọ̀, ìránṣẹ́ Ọlọ́run, àáfàá tàbí oníṣẹ̀ṣe tí wọ́n ti papòdà lénìí, tí àwọn victims wọn ò dẹ̀ jẹ́ èèyàn mọ́, wọn ò jẹ́ ara ayé, wọn ò jẹ́ èrò ọ̀run? Do you know how many of them? Now, so lórí ọ̀rọ̀ pé end time ló dé ló jẹ́ ká máa rí irú àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, irú eléyìí tá a fẹ́ sọ lénìí, it is a big lie. It has always been there, but you Christians are not ready to chat with us, to let us have a dialogue pé okay, what has formed the foundation of this thing tá à ń ṣe? Okay, that somebody came up, òun náà diverge, ó lọ form Jehovah Witness, òun náà tún gbé ideology tiẹ̀ wá pé téèyàn bá tó bá accept blood transfusion, okay, pé tó bá accept blood transfusion, ó ń lọ sí hell. So you will never understand where my agitations, the level of agitations that I have, where these agitations come from. And some of you will think that maybe I had a direct dealing with any pastor, pé bóyá pastor ti ṣe nǹkan kan fún mi ní ti àfi tí n bá fẹ́ parọ́ ló yà kó to justify my agitations. My agitations come from the fact that these lies have gone for far too long. Thank you so much, Comrade Folarin. And we cannot allow this to trickle down to our children, even though our children are already affected. They are already affected. So at the end of the day, orin Jésù ń bọ̀ kò ní pẹ́ dé, alágbára ń bọ̀ láti wá ṣèdájọ́ ayé. Ẹ mọdún tán ti kọ orin yẹn, ẹ mọdún tán ti kọ pé ok, àwa gbarú Jésù yẹn, Jésù tó jẹ́ wípé èyí tí bàbá Adébóyè introduce, Jésù yẹn yàtọ̀ sí èyí tí Oyèdépò introduce, because doctrines wọn yàtọ̀. How can Jesus be the Jesus of confusion when you are reading it from the same book? This is an evidence to show you that these men we are talking about, they have enjoyed all the tantrums, all the madness, all the stupidity, all the wickedness for far too long. Tó jẹ́ wípé irú àsìkò, they never believe that anybody could stand up and say enough is enough, ẹ gbúdọ̀ ṣòwò ọṣẹ́. And like I've told us before, when this assignment started, I told myself this might be a journey of no return. Oh yes, my mind was made up and it is still made up. Ìtorí ẹ̀ ló jẹ́ pé, for example, tí n bá fẹ́ move láti ibìkan lọ sí ibìkan, gbogbo nǹkan tí mo ní láyé àtọ̀run ó gbanú mọ́tò kan. Bẹ́ẹ̀ ni, ó gbanú mọ́tò ẹyọ kan tí ò sí nǹkan kan tí mo máa ní mo mú káàkiri ń bẹ̀. So eléyìí tí mo ń ṣe lénìí, it is also important for the pastors in the house. Báwo làwọn bàbá yẹn ṣe ṣe? Báwo lẹ̀yin ṣe ń ṣe ń sìn? How can you be káàtì ẹ̀sọ́ sọ wípé torí ebi tó pa yín, tó pa ọ̀pọ̀lọpọ̀ nínú yín, lẹ ṣe gbaṣẹ́ ìrànṣẹ́? Ókè, ṣé ebi náà ló pa yín débi pé gbogbo millions tẹ́ ti gbà lọ́wọ́ onírú, lọ́wọ́ aláta, ẹ wo gbogbo nǹkan tẹ́ fi oògùn olóògùn dè mọ́lẹ̀, and at the same time you are beside the fact that your own children will make it? Àwọn ọmọ yín ò lè làlùyọ irrespective of ìlú tẹ́ bá fi wọ́n sí. I am speaking to all pastors, all alfas, all oníṣẹ̀ṣe tó mú nǹkan míì mọ́ tí ò fòótọ́ ṣe. And like I was saying, I have never been a direct victim. Torí wípé ẹni tó bá ń sun abẹ́ bridge kì í ra kàlẹ́ndà. So mi ì rò pé mo lówó kan lọ títí tí ẹnìkankan lè gbà. The only one tó máa ń dùn mí jù ni wípé the few moments tí mo fi wà ní Redeem, I still can't fathom it today. So if you're a young guy or a young girl today, That at the end of the day, n tí mo fẹ́ sọ ẹ̀, ó ń ṣẹlẹ̀ sí wọn náà, mo lè bẹ́ẹ̀, mo ń bẹ́ẹ̀ have a U-turn. That I was collecting ₦12,000 from Ikolaba Grammar School as a PTA teacher back then. Ìyá mi ò gbóòórùn ₦1 mi rí, because bàbá Adébóyè gbúdọ̀ gba tithe yẹn. Tí n bá dẹ̀ ti san tithe yẹn, owó mọ́tò lọ síbi iṣẹ́, padà sílé for another one month, kí n ṣe tó sọ pé mo jẹun. Mi tiẹ̀ kí n raṣọ ń gbà yẹn. Tá a bá fẹ́ raṣọ rárá, a máa lọ sí bus stop gate, a máa lọ ṣe bend and select. Èyí nǹkan tá a tiẹ̀ wá lè raṣọ tó wù wá, kò tiẹ̀ wá appeal sí wa gan. So when I say journey of no return, èèyàn lè gbéná wojú gbogbo àwọn tá à ń sọ yìí láì ṣe pé bóyá Elédùmarè gbé ẹni yẹn dìde. And tó confusion tó bá wọn nínú Christendom lé nìyẹn pé so somebody can stand up and be questioning them. Yes, àwọn kan ní Rotimi má worry, àwọn kan ti ṣe bíi tiẹ̀ náà years back, ibo náà wà lẹ́nu? Ṣé mi gbowó ni? Àwọn tá a dẹ̀ ń sọ yìí náà, some of them làwọn pastors yín ti lọ fi àwọn agbésùmọ̀mí, wọ́n ti lọ fi ká wọn mọ́lé tán, ti padà nù. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. If not because you pastors have raised wolves, you have raised animals, how can Nigerians tá à ń sọ̀rọ̀ on their behalf be the same set of people tó ń dúnkokò mọ́ mi pé tí n bá tó bẹ́ẹ̀ kì í wá sí Nàìjíríà? How? Listen to it. How can àwọn abiyamọ tó bímọ tó jẹ́ obìnrin be in support of what Olúalọ is doing? Only question. Agbanilójú, agbanilétí, ojú ń ṣẹ̀jẹ̀. Mr. Olúalọ, as a matter of fact, so many, so many, so many excuses let it give when the case first started. Tí mo ní ẹ jẹ́ bá mi wá contact Olúalọ. Ẹ ṣé o mọ Adámimógo ni? Ṣé o mọ Jesus City ni? Wá lọ síbẹ̀, ṣe kinní kan. Inú mi dẹ̀ dùn wípé kí n tó gbéyàn síta, I have given us the evidences. I have. Hello, message yẹn, tẹ́ bá fẹ́ kí n tó kà fún yín, màá kà fún yín with respect, with dignity, thinking that somebody who says he is a man of God that millions of people are looking up to, if not up to millions, thousands of people both home and abroad, he will be a man of conscience. Ẹ jẹ́ kí n fún wa lẹ́yọ̀ kan. How many of you lẹ rántí pé mo gbé Pastor Kumoluyi sórí social media mi? Ẹ jọ̀ọ́, ẹ bá ń wá Pastor Kumoluyi. Ṣé ẹ gbọ́ nǹkan kan mọ́ lẹ́nu mi láti gbà yín? Because he attended to me. What about other pastors? I gave us evidence of Sam Ojo too. Mo bá bọ̀bọ̀ yìí sọ̀rọ̀ pé ọ̀rọ̀ wà lẹ̀. You have not committed, at least as at that time, it wasn't a criminal offence. The only thing tó máa ń ṣe yín ni wípé ẹ ti gbéra yín sí pedestal tọ́lọ́run ò gbé yín sí, bí àti ń gbọ́ pé pastor bóbìnrin sùn apart from ìyàwó ẹ̀. Ṣé bẹ́yìn lẹ́ ń ṣe holy holy? Àwọ̀ ò ṣe holy holy. Sóhun tí n bá ṣe léni, mo ṣe based on iṣẹ́ owó mi tí mò ń ṣe ni. Mo dẹ̀ bá Sam Ojo sọ̀rọ̀ severally, jọ́n torí Ọlọ́run, jẹ́ ká sọ̀rọ̀ lódi wípé ọ̀rọ̀ yẹn dé ta, because Sam Ojo himself was saying ẹ wọ́n fẹ́ ẹ tẹ́yàn bá fẹ́ gbowó lọ́wọ́ òun. Sam Ojo kì í ṣọ̀rẹ́rẹ́. Gbogbo ẹ̀yin pastors yìí pátápátá, kì í ṣe ọ̀rẹ́rẹ́. Mo fi títóbi Elédùmarè ṣẹlẹ́rìí. Iṣẹ́ tèmi ti fi ọwọ́ títí tèmi ṣe as a result of pé mo lọ iléèwé, mo graduate, ó lè mọ́ ju second degree lọ plus some certifications. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin pastors tá à ń sọ èrè pátápátá tẹ́ ẹ máa ní pé bóyá èmi owó, ẹ gbé ìyẹ̀wò síra wọn náà, igi mú jìnnà sórí. Igi mú jìnnà sórí. In a sane society, èmi àti yín ò lè sí ní kíláàsì kan náà. Ẹ gbàgbé bó ṣe happen. Iṣẹ́ tí mò ń ṣe ń sìn gan kì í ṣọ́rẹ̀rẹ̀, cleaner lẹ máa jẹ́ ń bẹ̀. I am telling you the truth. Calibre yín ò gbé tó wà ńlẹ̀, calibre yín ò gbé. Ẹ gbàgbé pé mo mọ́ ń sọ̀bàdàn. Tẹ́ bá pàdé mi ṣe àwọn kankan tó ti pè mí níbi iṣẹ́ rẹ, lọ béèrè lọ́wọ́ wọn bí ọpọlọ yín ò gbé tó wà ńlẹ̀ níṣẹ́. So wọ́n fẹ́ gbowó lọ́wọ́ òun ni, wọ́n fẹ́ jàǹbọ̀ ni kìíní kan. How can you pastor say that nígbà tẹ́ ẹ̀ ń jìyà, nígbà tẹ́ ẹ̀ tí ìrógolo, are you doing the work of Jesus to become ológo?
To become famous or to draw people unto Jesus, who is the author and finisher of your faith? What is the difference? Ẹ dẹ̀ máa máa sọ without shame, torí pé olórí burúkú àṣeèrè èèyàn ló pọ̀jù ní ilé òṣìlẹ̀ ti jáde. That ẹ nígbà tó ń jìyà, nígbà tí bàbá Adébóyè jìyà, ṣé bàbá Adébóyè jìyà fún mi àbò jìyà? Ó jìyà, ó jìyà torí Jésù. Ṣé torí Jésù ni àbí torí private jet? Is it not obvious? Nígbà tó yẹ Èdèpọ̀ ń jìyà, ìyà òṣìwò ló jẹ? Ṣó jìyà nítorí mi ni? Ṣé bí Jésù lẹ ló kú fún mi? I am speaking from innermost part of my heart this morning, most especially to members of any church. It is high time you woke up. It is high time you run away from them. It is high time you started asking yourself, what am I living for? That narration, anywhere tí n bá tún ti rí ẹni tó bá sọ, èpè tọmọtọmọ, èpè ìrandíran la máa máa gbé fún yín. Wọ́n lẹ̀ ń jìyà wípé ńgbà tó wáyé wá ń jọrọ̀ sí ṣó lórí burúkú ni gbogbo yín ni, ṣàṣìírè ní gbogbo yín ni, gbogbo ìyà òṣì tẹ́jẹ́ bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀pọ̀ tó ní Nàìjíríà. Ẹ wo ibi tí Nàìjíríà délé ni. And the same way I've gone to meet him, meet this person pé nǹkan báyìí lórí ọ̀rọ̀ bàbá Ezekiah, lady tó allege, torí allege làwọn máa lò lórí péèjì títí wa. She alleged and she confirmed to me pé Mr. Rotimi, tí nǹkan báyìí báyìí tó báyìí pé rọ́ lòun fẹ́ pa gbogbo àwọn ọmọ òun méjèèjì àbí mẹ́tẹ̀ẹ̀ta, pé kí ilẹ̀ lanu gbé wọn mì lọ́jọ́ kan náà, pé òun máa dúró síwájú bàbá Ezekiah, òun mọ̀ sọ báyìí. Mo ní ẹ mọ́ tí gbòjú yín síra, mo mọ̀ pé ó ń ka yín lára. And the only reason tó jẹ́ kí lady yẹn lè wá bá mi ni pé ó ti gbé péjì mi yẹ̀wò pé mi ń ṣe tó máa ń gbowó, pé bóyá òun á gbé case bàbá Ezekiah wá, màá wá lọ bá bàbá Ezekiah pé case kan wà lẹ́ báyìí báyìí, màá wá máa wá gba owó. Ìjọ tó bá máa gba owó, ìjọ tí n bá máa ṣe nǹkan tí mò ń ṣe torí owó, tàbí wípé mo máa fúnyàn lówó torí pé kí wọ́n lè sọ nǹkan tí ò yẹ kí wọ́n sọ, kélédùmarè máa fa okùn ẹ̀mí mi já, kó mọ̀ fàájà kí n mọ̀ lọ tó bá kú ọ̀la tí màá ṣe. Now finally, lady yìí sọ fún mi pé òun máa dúró, pé ẹ jẹ́ kí òun fàájà. Mo ní rẹ̀ ní sùúrù, Nàìjíríà le jù báyìí lọ. Most of àwọn tẹ́ ń wé, wọ́n kàn gbé fi Jésù bojú ni. They know themselves. Wọ́n mọ̀ pé àwọn tí ń bá sọ ń gbà mí, wọ́n mọ̀. Finally, what are we saying? The same Olúalọ́, olórí burúkú Tọ́pẹ́ ló gbé case ẹ̀ wá tí mo dẹ̀ rí gbogbo evidence. Ó send link sí mi pé wọ́n fòun gbowó, ọ̀tọ̀ ni tí wọ́n sọ, ọ̀tọ̀ ni tí wọ́n ṣe. No, this is not good for the body of Christ. Ẹ jẹ́ ká jù síta. That was what brought me and Tọ́pẹ́ together. Then besides that, a very good, in fact, ẹni tá à ń sọ yìí, mo fẹ́ lè sọ yìí pé ọmọ ló jẹ́ sí Ìyá Ìjẹ̀ṣà, ọmọ ló jẹ́ sí Ìyá Ìjẹ̀ṣà. Mi ní dárúkọ ẹ̀. Ẹ ló Mr. Rotimi, ọ̀rọ̀ ẹni báyìí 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 tẹ́ ẹ sọ, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá wa béèrè pé ibo nìyàwó ẹ̀ wà, because that was the genesis of this whole problem tó sọ most of us di ẹranko, that irú ayẹni gíga tí ò ní láyọ̀ mọ́ láyé, tí ó fi dẹni àgbégbìn. Ẹni tí mo rò pé èèyàn ni, tí mo wá rí wípé ẹranko lásánlásán ni. And it is a very shameful thing that CAC of all churches, CAC, Christ Apostolic Church, will have raised so many wolves, so many babalawo in cassock, so many wicked souls. Ayẹni gíga kì í ṣe òréré pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó ń gbé káàkiri. Wàá gbọ́ látọ̀dọ̀ wa, mi ní fi gbogbo ẹnu sọ̀rọ̀. Gbogbo ibi tó ti gbọ́ nǹkan tó ń sọ yẹn, wàá ní láti lọ ṣàlàyé. Mo post nípa Ayẹni Gíga lórí Facebook last week. Mo post comment tẹ́nìkan ṣe síbẹ̀ pé Mr. Rotimi, nígbà tẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ máa yìí ní dáadáa, ha, mo wò pé bóyá ẹ ti ṣe mistake, torí kálẹ̀ mọ́ máa yìí ní CAC Ọlọ́run ṣògo, ẹ mọ̀ pé ẹranko ẹranko lásánlásán gbà ní. Wípé.
Pé ńgbà tó ń wá rí another post tí mo ṣe ń pa ẹ̀ pé a ṣe èrè ènìyàn ní onírọ́ tó tó láyé yìí ó sì èló ló ló alọ́ ìbá àmọ́ gbé fún yín, how káti ẹ̀ ló gbówó fún yín, allegedly ló gbé fún yín tó lè tán ìṣòro ayé yẹn. Ẹ̀ mọ̀ pé ó lò sí ní gbogbo yín ṣá, àti tó lóun kéwì ni o, àti tó lóun táyé ṣe wọ́n fẹ́ mú standard Orlando Ọ̀wọ̀, wọn ò tí ì bí ẹ. What Orlando Ọ̀wọ̀ stood for, ó a lè gbà kó bàjẹ́ láíláí. Ìwọ ní wàá táyé ṣe, o tí ì tún lé ayé ẹ̀ ṣe ná. Mo ń sọ lẹ́ẹ̀kan sí i lórí ọ̀rọ̀ tá à ń sọ lénìí, gbogbo ẹ̀yin amọ̀kùnṣèkà tẹ́ ẹ̀ mọ òótọ́, tẹ́ ẹ̀ ń bu ẹnu jákujáku sí ọ̀rọ̀ tó wà lẹ̀, ọmọ tẹ́ ẹ fẹ́ràn jù, ọmọ tí ó ṣe yín láǹfààní lọ́la, ọmọ tí ó ṣàánú yín, tó bá ku gòrògòrò báyìí kí iṣu ọmọ yẹn jìnnà fún yín, ògo náà yóò mọ̀ wọ̀ mí. Gbogbo ẹ̀yin obìnrin, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ pera yín ní abiamọ yìí tó jáde tó ń parọ́ mọ́ Ìyá Ìjẹ̀ṣà yín tó mọ̀, an elderly man, an elderly woman, tó bá jẹ́ pé ọmọ 10 ní ìwọ arábìnrin yẹn ní láyé, ìwọ ìyá yìí, èyí tó ṣẹlẹ̀ sí Jóòbù níjọ́ wọn nítorí Báìbù tẹ́ gbàgbọ́ ni kékeré ni nínú èyí tí ó ṣẹlẹ̀ sí ẹ. Gbogbo ẹ̀yin bloggers pátá tó jẹ́ wípé irọ́ lórí pé kẹ́ ẹ lè jẹjẹkújẹ torí owó, torí ọrọ̀ ayé lẹ ṣe ń cut and join, lẹ ń sọ rádaràda kiri, ẹ̀ ń lọ́ọ̀ ṣe interview òṣì káàkiri, ìrandíran yín ò ní jèrè yín. Mi ì tí ì jata, mi ì tí ì jẹyọ̀ láàárọ̀ yìí. Ẹ̀yin olùṣe olóríbó, ẹjọ́ nítorí ẹ jẹ́ kọ́ lọ́mọ fọmọ pa wọ́n lẹ́kùn náà. Ṣe báwọn kan náà, ṣe bí Ìyá Ìjẹ̀ṣà lè ṣe bí èèyàn kan ní Ìyá Ìjẹ̀ṣà 2018, 2019, ṣe bẹ́ẹ̀ mi náà fi ń ṣépè fún ìyá tèmi, ṣe bẹ́ẹ̀ mi rè lé ní ìyá mi sì ń jẹun ọmọ náà. Táwọn ọmọ yẹn tọ́lọ́ ń bá tẹ́lẹ̀dùmarè bá decide wípé wọn ò deserve tá à ń sọ, yóò spare wọn. Ọlọ́run ogun ló ń ṣe ni kó èpè kì í ṣe ni. Ẹ mọ́ bẹ̀rù mọ́, ẹ mọ́ bẹ̀rù mọ́, ẹ já mọ́ tìbí ọmọ ẹ jẹ́. Ṣé àwọn ọmọ Jóòbù ṣe nǹkan kan ni? Ṣé bí biblical God àti Sátánì Lucifer, ṣe báwọn náà jọ ń play game? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń sọ pé ká máa ṣe kinní kan, ká máa ẹ mọ báìbù, olè ní gbogbo yín, olè olè ní yín. Ní tó wà lọ́wọ́ Ọlọ́run lẹ fẹ́ gbà. Ṣé báwọn ọmọ mẹ́wẹ̀ẹ̀wá, ṣe bí wọ́n náà ń ṣe party ni? Ṣe bí wọ́n náà ń ṣe kinní ni? Ó dẹ̀ mọ́ ọmọ mẹ́wẹ̀ẹ̀wá, biblical God ó dẹ̀ allow Sátánì kó bẹ́ wọn, kó bẹ́ wọn. Tó ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ká máa lo sentiment lórí péjì mi. Ó wà nínú Psalm 109 níyẹn, àbí ká tún gbé ó ní pọ́nmọ wọn ò dọ̀mọ lọ́mọ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má máa ṣe báyìí lórí péjì mi. Ẹ jọ̀ọ́, ó ti tásìkò tó yẹ kẹ́ ẹ ti understand mi. So finally, mo lọ bá Olúalọ pé nǹkan báyìí báyìí ló wà nílẹ̀. Mo play voice note yẹn fún wa. Ẹ̀yin mélòó lẹ gbọ́? Prophet Olúalọ, this is Rotimi Daniels, the pioneer of Rotimi Daniels Foundation. Please, there is an issue concerning you that is on our table and we will need to talk. Mo fi pé gẹ́gẹ́ bí ọmọlúàbí, no matter what the case could have been, ntẹ́mi àti Olúalọ ìbá settle ni, because the first case tí mo gbé lọ sọ́dọ̀ Olúalọ was ọ̀rọ̀ Pastor Ṣẹ́gun. N tó fi dá arákùnrin dúró, n tó fi dá dúró pé aládùúrú ọdún tó ti fi sìn ẹ́. Ẹ kò kẹ̀, ó dà pé ẹ̀yin nìkan lẹ̀ ń gbọ́ ẹ kó sà. Ẹ jẹ́ kí n kò sí ẹ̀kọ́ kankan bí báyìí sáà. Ẹ jáde kẹ́ wọlé padà. Ẹ jáde kẹ́ wọlé padà. Hello. Ẹ jáde kẹ́ wọlé padà. Hello. Hello. Okay. Hello. Ah. Ẹ jẹ́ máa bá wa share ètò yìí, mo ti ń wọnú ọ̀rọ̀ lọ.
Ó dàbí pé wọ́n right o. Mò ń gbóhùn ara mi padà, mi mọ ohun tó ṣẹlẹ̀. Gbóhùn ara mi padà. Oh, ok, mo mọ ohun tó ṣẹlẹ̀. All right. Hello. Ẹ jọ̀ọ́, ṣó ti wà pa báyìí? Ẹ jẹ́ kí n mọ̀ tó bá ti wà pa. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí mò ń gbé wá sókè, ẹ bá mi mute. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. All right.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.